Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ó dàbí pé bá a ṣe ń sọ fún yín, ẹ fẹ́ understand. Mo wá rí i lẹ́nujọ́ mẹ́ta yìí, mo rí gbogbo àwọn bloggers, mo rí tí wọ́n ń jáde, tí wọ́n ń pariwo pé àwọn ọmọ Ìgbò wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ gba Èkó, àbí? But ẹ̀yin blogger wọ̀nyí, ẹ̀yin lẹ́ ń fi ẹnu bà Yorùbá Nation jẹ́. Àwọn nǹkan tí àwọn Yorùbá Nation tí wọ́n rí, òun lẹ́yìn náà ti ń rí yẹn. Gbogbo ẹ̀yin bloggers tí tó jẹ́ wípé ó yẹ kẹ́ support Yorùbá Nation, ṣùgbọ́n kàkà kẹ́ support Yorùbá Nation bá a ṣe fẹ́ kó lóko ẹrú yẹn, ẹ tún fi ṣe ọwọ́ tí ẹ fi ń gbé Yorùbá Nation ṣubú ni. Ẹ má jẹ́ kó ká yín lára, ẹ má jẹ́ kó dùn yín. Ṣe rí, mo máa ń sọ time without number wípé gbogbo wa la máa jẹ breakfast, àti ìwọ tó mọ tòótọ́ tí owó àti ìjẹkújẹ ṣe kárí mi tó gba òótọ́ lẹ́nu ẹ, àti ìwọ tó ń pẹ̀lú ọ̀bọ jáwùrà tó ríran, tó jẹ́ wípé àwọn tó tún wá rí ju ẹ̀yin lọ, ẹ tún ń fi ọ̀rọ̀ ẹnu ẹ fi ń gbé wọn ṣubú ni. Tó bá jẹ́ wípé bí a ṣe ń pariwo Yorùbá Nation, gbogbo ẹ̀yin bloggers wọ̀nyí, ẹ support àwọn tó ń pariwo Yorùbá Nation ni, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ojú Yorùbá máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ni? Àbí ẹ̀yin ò mọ̀ pé ojú Yorùbá ti ń rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ni? Governor tó fẹ́ yàn lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Ìgbò. Àtúgbọ́ ti Ondo State, àbákùrẹ́ náà pè ní, wọ́n ní àwọn governor tó tún gbé sílẹ̀ ńbẹ̀ náà, àwọn ọmọ Ìgbò wà nù, ó wà nù wọn. Ẹ̀yin ò ti fi ọpọlọ gbé wípé àwọn people yìí, wọ́n fẹ́ gba ilẹ̀ baba ńlá yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe nínú Nàìjíríà. Tí wọ́n bá wo fíìmù tó ń lọ ń sìn, wàá mọ̀ wípé bàbá Tinubu, wọ́n gbé bàbá yẹn, wọ́n gbé sáàrin méjì. Gbogbo àwọn tó support bàbá yẹn tí wọ́n pera wọn ní APC, tí wọ́n jẹ́ Fúlàní, wọ́n ti síwájú ni o, àti àwọn tí wọ́n fẹ́ gba ilẹ̀ baba ńlá yín yẹn lọ, ìyẹn ilẹ̀ Yorùbá yẹn, gbogbo wọn jọ ń ṣe meeting lẹ́yìn. Tinubu ò mọ meeting tí wọ́n ń ṣe lẹ́yìn. Wọ́n ti Tinubu, wọ́n ti síwájú. Tó bá yá, ẹ máa rí i pé gbogbo àwọn tí Tinubu tó ń fara, tó rò pé òun fara tì yẹn, tó bá pẹ́, wọ́n ní gbé call ẹ̀ mọ́. Ṣẹ́yìn ti gbọ́ rí nínú history Nàìjíríà? Ẹ wo iye state tó dìde fún Tinubu wípé àwọn against election yẹn. Ẹ̀yin ò fọpọlọ gbé ni pé tí ò bá nídìí obìnrin ò ń jẹ́ kúmólù náà. Wà á sọ fún yín wípé kò sí bí ẹ ṣe fẹ́ lo ìgbésí ayé gidi ní Nàìjíríà bọ̀, ẹ ò fẹ́ gbọ́. À ń sọ fún yín wípé Nàìjíríà ò ń ṣe tí ẹ̀yin Yorùbá nìkan ni ẹ̀yà tó wà ní Nàìjíríà tó jẹ́ wípé ẹ̀yin náà ń mú bí ọsàn. Orí ilẹ̀ yín ni resources wà, ní nǹkan mèremère wà tí a lè sọdowó. Ilẹ̀ Yorùbá ló jẹ́ kán máa pe Nàìjíríà ní giant of Africa. Kí náà fi ń pè ní giant of Africa? Nítorí pé wọ́n rí i pé ó ní resources, ó ní nǹkan mèremère. Gbogbo Africa, gbogbo all Africa wá gbà fún, nítorí pé wọ́n rí i pé ó ní nǹkan lórí ilẹ̀ ju àwọn lọ. Ẹ jẹ́ ká jọ wá wò Nàìjíríà yẹn, níbo wá ní nǹkan mèremère yẹn wà? Ṣé ilẹ̀ Yíbò ni? Ṣé ọ̀dọ̀ àwọn Fúlàní ni? Capital no. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn Yíbò ni, àwọn Yíbò ní máa rush wá sí ilẹ̀ Yorùbá, nítorí wípé ilẹ̀ Yorùbá dàbí Amẹ́ríkà, Australia fún àwọn Yíbò ni. Ilẹ̀ Yíbò náà, ilẹ̀ Yorùbá náà ti ń ṣoríire. Tí ọrọ̀ ajé bá wà lọ́dọ̀ tiwọn ni, wọn ò ní máa sá kúrò lọ́dọ̀ tí wọ́n máa wá sọ́dọ̀ tiwa. Àwọn Fúlàní náà ń kọ́? Ẹ̀yin náà mú bí ọsàn desert lọ́dọ̀ tiwọn náà. Ẹ̀yin tí ẹ wá jẹ́ Yorùbá, tẹ́ ẹ wá ní nǹkan gangan, ṣe rí pé ẹ̀yin náà fi ń pe Nàìjíríà ní giant of Africa? Ẹ wá sọjí. Ẹ̀yin tó wá ń pè ní giant of Africa, tẹ́ ẹ ní nǹkan mèremère lórí ilẹ̀ yín, ẹ wá tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Ẹ wo ìgbà tí ìran Yorùbá ti ń jẹ́ ìran Yorùbá, láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ẹ̀yìn lẹ́yìn lẹ́wà. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan mèremère ní ilẹ̀ yín, àwọn àjòjì ló máa ń lò. What are we saying? Ṣé a ṣẹ̀ṣẹ̀ ń dìbò ní Nàìjíríà ni? A ti ń dìbò láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà. Ẹ̀yìn lẹ́yìn ni Yorùbá wà. Mo máa ń sọ time without number, ẹni tó bá ní owó ló, I mean, ẹni tó bá ní owó ló ní òwò. Ìwọ tó bá lówó lápò báyìí ló lè ṣòwò, wàá rí owó ṣòwò dáadáa.
Tá a bá ní ká wò, Yorùbá ló ní owó ní Nàìjíríà, òun ló yẹ kó máa control Nàìjíríà, ló yẹ kó máa control gbogbo ẹ̀yà tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ sọ pé ẹ kàwé, ẹ lọ́pọlọ tó, àwọn tí ò lè kọrúkọ ara wọn ló máa ń control yìí, àwọn Fúlàní, àwọn British, àwọn ọmọ Yíbò. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan mèremère lórí ilẹ̀ yín, ìyà wa ń jẹ yín nílé lóko débi-débi wípé ń sìn. Wọ́n ní tí àlejò bá ti pẹ́ nílùú, òun náà fẹ́ sọ pé ará ìlú báwo ni tiẹ̀. Àwọn ọmọ Yíbò fẹ́ gba ilẹ̀ yín ní ilẹ̀ yín sí. Wọ́n sọ wípé ilẹ̀ Yorùbá, Lagos is no man's land. Imagine, ṣé ẹ̀yin ti lọ sí ilẹ̀ Yíbò kẹ́ lọ sọ pé ẹ ti lọ sọrú nǹkan báyẹn rí ni? Capital no. Wọ́n wá ń gba yín lójú, wọ́n ń gba yín nímú lórí ilẹ̀ yín, ẹ lè sọ̀rọ̀. Òun lẹ ṣe rí àwọn tó ń pariwo Yorùbá Nation. Gbogbo ẹ̀yin blogger tó yẹ kẹ́ ẹ support, ẹ ti rí nǹkan tá òkè. Ṣé ta bá wà ní Yorùbá Nation báyìí, ẹ mọ̀ túmọ̀ Yorùbá Nation ni a fẹ́ tún tò. Ó ti dàrú sẹ́yìn, a fẹ́ tún tò. Ní tá a bá ti dé Yorùbá Nation yẹn, a máa tún tò. Ẹrú amọ̀rẹ́ ẹ̀ lẹ́rú, ìwọ̀fà mọ̀rẹ́ ẹ̀ níwọ̀fà, ìjòyè gán mọ̀rẹ́ ẹ̀ níjòyè. Ẹni àlejò tó bá fẹ́ wá sórí ilẹ̀ wa ní Yorùbá Nation gbà yẹn, ó máa follow òfin wa. Òfin tá a bá ti là lélẹ̀ ló máa follow. Ṣé báwa náà travel káàkiri adélu wọn, follow òfin wọn. Nígbà tí òsófin tí wọ́n ti kó irú àti ògìrì wá, àwọn tí wọ́n dẹ̀ kó wa pọ̀ yìí, àwọn Western world, àwọn Europeans tó kó wa pọ̀ yìí, àwọn ṣe nítorí nǹkan tó fẹ́ fẹ́fọ̀ wọn. Wọ́n wá kó Táyé, wọ́n kó Kẹ́hìndé tí wọ́n gbé dí ara wọn, so that ẹ̀yin ẹ máa máa bára yín jà, àwọn á lè máa loot, wọ́n lè máa kó ọrọ̀ ajé yín láti máa fi develop ọ̀dọ̀ tiwọn ní Europe lọ́jọ́ tèní. Owó Áfíríkà náà fi develop Europe. Kí làwọn Europe náà ní? Áfíríkà, ẹ sọ jí, ẹ jí. Ṣẹ́rí gbogbo àwọn leader tó wà ń bẹ̀ yìí, àwọn slave master náà ló ń fi wọ́n jẹ, àwọn náà ń control wọn. Ẹ rí i pé wọn kì í lójú àánú ará ìlú ni, wọn kì í gbọ́ tiyín. Ẹ̀yin youth lẹ máa jà fúnra yín. Yorùbá Nation gangan lẹ ti máa rí ìgbésí ayé gidi lò. Òun la ṣe ń sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wà nínú Nàìjíríà. Fine, bàbá Tinubu ti wọlé. Ẹ wò, bàbá Tinubu wọlé sìn. Ìwọ tó bá mọ bí game yẹn ṣe ń lọ, wàá rí wípé gbogbo àwọn Fúlàní wọ́n ti ń plan lẹ́yìn. Confam ní iṣẹ́ rí ohun tí wọ́n fẹ́ ṣe yẹn náà máa padà ṣe. Yorùbá Nation ní gbogbo yín máa padà sí i. Yorùbá Nation tí gbogbo yín fẹnu bàjẹ́, tẹ́ ń gbá lójú, tẹ́ ń gbá nímú, tẹ́ ń gbé àwọn tó ń ṣe Yorùbá Nation, tẹ́ ń gbé wọn ṣubú, tẹ́ ń kàn wọ́n má gbélébú yìí, ẹ níròrí ni. Tẹ́ ẹ bá jókòó dáadáa, ẹ máa rí wípé Yorùbá Nation ó yàtọ̀ sí politics. Àwọn politics ló ń fi ẹ̀yin sínú oko ẹrú láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà. Àwọn Yorùbá Nation tí ojú wọn ti là, wọ́n wà wò pé no, kò gbọ́dọ̀ máa rí báyìí lọ. Oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Lẹ ṣe rí wọn wípé wọ́n ń pariwo Yorùbá Nation, kí Yíbò lọ lọ́tọ̀, káwùsá lọ lọ́tọ̀. Eléyìí tí wọ́n mu Yorùbá bí omi ọsàn, ó ti tó. Ẹ jí, ẹ má sùn. Ó dé gangan gangan gan náà. Kí ló ṣẹlẹ̀ gangan gangan gan náà o tẹ wá fi wá ń fagídí mú wa? Aláòṣe mọ́ṣẹ́ dandan gangan gan ni. Àní kẹ́ fi wá sílẹ̀, kẹ́ jẹ́ ká máa lọ o. Yorùbá Nation nìkan ló lè ṣe é o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Mo sọ yìí ná, mo dúró, ó dàbò ṣá.
Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn òde o. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ẹ kú òwúrọ̀, àdínkù bí ojú ọjọ́ ṣe rí, a kú bí gbogbo nǹkan ṣe ń lọ, gbogbo rògbòdìyàn nílẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ lákọ̀ọ́kọ́, Yorùbá Nation is not going back. Lówùrọ̀ yìí, ó ní fídíò kan tí mo fẹ́ fi wọ̀nyí mọ̀. Kó tó di wípé mo continue, ẹ kọ́kọ́ wo fídíò yẹn náà.
We spent over 400 billion naira just for a caricature show. INEC deceived Nigerians. President Muhammadu Buhari and Professor Yakubu Mahmood, they are the greatest con men that came out of Africa. The whole concept of redesigning Naira was a deception.
Ẹ̀yin ènìyàn wa, ṣe ti rí fídíò tí mo fi wọ̀nyí nínú Nàìjíríà eléyìí tó jẹ́ wípé tí gbogbo wa mọ̀ wípé millions of people wọn ò róúnjẹ jẹ, millions of people wọn ò ráṣọ wọ̀, millions of people wọn ò rílé gbé, millions of people ni wọ́n sunkún ìpayín keke, especially àwọn arúgbó àti àwọn ọmọdé. Ní àwọn party kan ni wọ́n kó $400 billion náírà ni wọ́n fi ṣe election. Ṣé wá rí, kò wá kí n ṣe àwọn party yìí nìkan.
Gbogbo party àwọn old cargo tí wọ́n ti ń control Nàìjíríà bọ̀ látẹ̀yìnwá ni, nítorí wípé àsìkò yìí, Olódùmarè ló ń jà fún wa lọ́wọ́lọ́wọ́. Gbogbo ohun tí wọ́n ti jọ bára wọn ṣe, wọ́n ti wá ń fàdí ara wọn, wọ́n ti wá ń fà lọ sí court. Imagine, ṣẹ́ mọ́yé gbèsè tí Nàìjíríà ń jẹ? Gbogbo owó tí wọ́n kó pamọ́ tí wọ́n fi ṣe election yìí, tí wọ́n bá fi san gbèsè fún China tí Nàìjíríà ń jẹ lásán, ṣé àní free nínú oko ẹrú? Wọ́n mú gbogbo gbèsè China, wọ́n skip part yẹn, wọ́n wá ń kó gbogbo àwọn resources wa, àwọn owó wa, wọ́n ń tọ́jú ẹ̀ pamọ́ láti máa fi ṣe election. Ta ni eṣinṣin ò bá gbé? Àwọn olè, irọ́ ń parọ́ fúnrọ́. Òun la ṣe sọ fún yín pé Yorùbá Nation nìkan òun ni solution, because kò sí bí ẹ ṣe lè pamper Nàìjíríà, kò sí bí ẹ ṣe lè support àwọn evil, àwọn demons yìí, wọ́n sì máa máa fi owó yín, wọ́n sì máa máa fi ṣe rádaràda ni. Ẹ̀yin náà imagine bẹ́ẹ̀ ṣe ń sunkún owó, ẹ̀yin sunkún ebi, wọ́n kówó ńlẹ̀, kò sí nǹkan kan. So wọ́n ní huge of this account of money lọ́wọ́, wọn ò lè fi ran aráàlú lọ́wọ́. Ṣé irú ìlú bẹ́ẹ̀ yẹn lẹ sọ pé ká lọ máa tò sí? Irú ìlú bẹ́ẹ̀ yẹn lẹ sọ wípé ká máa dìbò fún? Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ sọ wípé ká máa gbéga? Àní pé àwa ta ti rí òótọ́, àwa olóòótọ́, àwa tó jẹ́ wípé a ti mọ bó ṣe ń lọ, àwa tá a ríran kedere, ta rí wípé kò normal, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn kò normal. Ó lè ní gbogbo wọn, gbogbo party, àti APC àti PDP àti LP àti gbogbo wọn pátá. Kò ń ṣe pé wọ́n fẹ́ lọ síbẹ̀ láti lọ ran aráàlú lọ́wọ́. Oníkálukú fẹ́ lọ síbẹ̀ láti lọ kó nǹkan títí ẹ̀ ní, láti tún máa fi support àwọn British government, kí wọ́n lè máa kó gbogbo resources wa lọ sí ilẹ̀ wọn. Òun la ṣe sọ fún yín pé Yorùbá Nation nìkan ní solution. Yorùbá Nation nìkan ni kò ní sí màgòmágó, ni kò ní sí èèyàn kan kó dẹ̀ máa fi ₦400 billion kó lóun fi ń ṣe election. Gbogbo ₦400 billion yẹn, ta ló máa padà san? Ẹ̀yin masses náà lè máa padà san. Ebi á pa ségesège sí yín lára, nítorí pé gbogbo owó tí wọ́n ti kó síta nínú account wọn, tó ti jí nínú Nàìjíríà, tó ti kó sínú account wọn, tí wọ́n ti lọ fi ṣe kíni, tí wọ́n ti lọ fi ń ṣe election, tó bá kọ́kọ́ débẹ̀, owó yẹn lọ́ máa ṣe kíni, owó yẹn lọ́ kọ́kọ́ máa bátù. Gbogbo owó tí gbogbo àwọn old cargo yẹn fi ṣe election pátápátá, ẹni tó bá wọlé, owó yẹn ló kọ́kọ́ máa make sure pé òun kó. Bẹ́ẹ̀ sì ni gbogbo gbèsè tẹ́ jẹ sílẹ̀ China, ó sì wà ń bẹ̀ o. Gbogbo gbèsè tẹ́ jẹ káàkiri gbogbo all over the world, ó sì wà ń bẹ̀ o. Ẹ dẹ̀ wá sọ wípé àwa ni giant of Africa. Ká tó lè di giant of Africa, ẹ nídìí láti kọ́kọ́ flush gbogbo àwọn old cargo yìí kúrò, kí á dẹ̀ ṣe kí ni, ká dẹ̀ pín Nàìjíríà, kí Yorùbá kó dá dúró. Nínú Yorùbá lẹ máa ti mọ nǹkan tí wọ́n ń pè ní giant of Africa. Ó dìgbà kan náà, ó dàbọ̀. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Queen Sheba, òun ló wà níwájú yín o. Ẹ bá mi share fídíò yìí, a tún máa mú ìròyìn míì bọ̀ lẹ́kùnrẹ́rẹ́, gbogbo bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó dire o.